الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله تعالى نحمده ونستعينه ونستهديه ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهديه الله تعالى فلا مضل له، ومن يضلل فلا هادي له. ثم الصلاة والسلام على سيدنا ونبينا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فيا أيها المسلمون، السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba àlékè ọlá, ọba àwọn ẹni àná, àwa tèní náà Ọlọ́run ló ní wá, àwọn tí wọ́n padà wá wá lọ́la náà Ọlọ́run ló ní wọ́n. Adá ọpẹ́ fún Ọlọ́run náà, ọba tó ní ọpẹ́, ọba tó ní gbogbo oore, ọba tá a lẹ́lòmíì má tí a lè mú oore fún tá a sì dá ọpẹ́ fún ní gbogbo ohun tó ṣe nígbésí ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ọba aláàánú, ọba aláforíjì, ọba alámójúkúrò lérí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ lérí ọmọ ẹ̀dá, ọba alágbára, ọba tó ní àwọn orúkọ tó dáa tá a fi ń ròyìn ẹ̀. A dúpẹ́ fún Ọlọ́run náà, amóore fọba náà, amọ̀yì ẹ̀, a sì lẹ́lòmíì tá a sì máa bí ìbá ẹ̀ṣọ́ náà. Àwa ṣe àsálàtù tó pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run àti àánú Ọlọ́run kó máa bẹ fún Adéwálé Muhammad lu Madina. Adápadà orí àsálàtù èyí tí a fi ránṣẹ́ sí òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam nílùú Madina, lọ́mọṣà ìmúba lọ́n dákun ṣe ní èrè ń jẹ́ fáwọn náà wọ̀nyí ní ọ̀la àlìkìyọ́mà àti gbogbo àwọn tí wọ́n ń bẹ lérí ìtẹ́, tí wọ́n ń bẹ lérí ọ̀nà ní gbogbo àyíká yìí tí wọ́n wà tí wọ́n ń ṣe àsàlátù fani Muhammad sallallahu alayhi wa sallam. Lọ́n fi ṣe wá lẹ́ni ire láyé, kó tó fi ṣe wá lẹ́ni ire lálìkìyọ́mà. Má jẹ́ aṣorí ibú ayé, má sì jẹ́ aṣorí ibú tàlìkìyọ́mà náà, ọlá Ọlọ́run, ọlá agbára rẹ̀. Àwa kí gbogbo jákèjádò ìlú Yorùbá tí wọ́n ní àdíyà tí máa ń gbọ́ Sunna TV. Lọ́run dákun jẹ́ abá níbi ó lè rí. Àwa náà tá à ń wí, Ọlọ́run dákun má jẹ́ àṣìwé Ọlọ́run. Ibi tá a bá ṣe wí bí, Ọlọ́run dákun má ṣe ìṣàmójúkúrò fún wa. Ẹ̀yin náà tẹ́ ń gbọ́ wa, etí yóò ní di mùsíbà, àjálù, jàǹbá, jàrábà, gbogbo tó bá jù yín lọ, Ọlọ́run ní yóò kẹ́ nìkan wa. Ọlá wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run. Ní ọjọ́ tèní, èyí tá a bára wa sọ, òun ni ọ̀rọ̀ lérí àwọn sàábì ànábì sallallahu alayhi wa sallam. Àwọn sàábì ànábì, torí bá a lè sọ̀rọ̀ lérí àná Muhammad láì jẹ́ni tí ń mú nǹkan kan wá lérí sàábì ànábì. Bẹ́ẹ̀ bá ti sọ̀rọ̀ àná Muhammad sallallahu alayhi wa sallam, ẹ máa rí pé ẹ sọ ń pa àwọn sàábì ẹ̀. Tọ́ra àwọn ni wọ́n dúró tì, àwọn ni wọ́n ràn án lọ́wọ́, àwọn ni wọ́n ń ṣe ará àní Muhammad, àwọn ahlu àní Muhammad ni.
Bí ohun táwọn àfáà mi sọ, àwọn Ali Muhammadu ni, bí ohun táwọn àfáà mi sọ, àwọn èèyàn anábì ni wọ́n. Àwọn anábì Muhammad fi ṣẹni, ló fi ṣara, ló fi ṣọ̀rẹ́, ló fi ṣagbára. Lọ́run dákun má ṣàìkẹ́ àwọn sàábì ànábì. Àwọn tá a lẹ́sẹ̀ ń pè ń sàábì, bá a ń gbọ́ sàábì sàábì sàábì, kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Àwọn tá a là ń pè bẹ́ẹ̀, àwọn àfáà ń jẹ́ kó yé wa wípé àwọn tá à ń pè sàábì, gbogbo àwọn tí wọ́n bá ànábì jókòó, tí wọ́n gbà fà fún, tí wọ́n rí, àwọn là ń pè ń sàábì ànábì Muhammad sallallahu alaihi wa sallam. Gbogbo àwọn tí wọ́n rí ànábì sójú, tí wọ́n sì gbàfà fún, tí wọ́n wà lásìkò tánábì wà, táwọn náà ṣe ṣàsìkò náà pẹ̀lú ànábì Muhammad, kọ́tà ẹ̀ jẹ́ wípé ìjọ kan ló fi rà ànábì, àwọn náà ń bẹnu sàábì ànábì lókun ẹni tó ti gbàfà fún Muhammad sallallahu alaihi wa sallam, tí wọ́n sì jọ ṣàsìkò kan náà wàlúwàdíwálé Muhammad, àwọn sàábì là ń pè wọ́n lóhun táwọn àfa sọ. Àwọn wọ̀nyí là ń pè ní sàábì, àwọn tí wọ́n dúró ti ànábì Muhammad sallallahu alaihi wa sallam. Àwa ni wàá kọjá nígbà tá a bá ń sọ̀rọ̀ àná Muhammad láì má sọ̀rọ̀ àwọn wọ̀nyí, torí àwọn ẹni eré ni wọ́n. Èyí tá a wá sọ nínú sàábé tá a wá mẹ́nubà tọ́jọ́ tèní, wọ́n ti sọ ń pa Abubakar fún wa, àti gbọ́ ní Sunna TV yìí náà ni. Èyí tá a wá mẹ́nu lélẹ̀ ní òun ni Umar ibn Khattab radiyallahu ta'ala anhu. Sàábì ànábì tá à ń pè ní Umar, tí gbogbo wa dá mọ̀ pé ìmọ̀ọ́rù Umar ibn Khattab, òun náà sọ ń pa tiẹ̀ díẹ̀, á sọ ń pa tiẹ̀ náà díẹ̀, á jẹ́ kó yé wa ta ni Umar, kí ni ohun tó dáṣe láyé, àwọn ìrìn wo ló rìn inú Islam kó tó wá di pé ń di Muslim gan náà ti ń gbà fàfà ní Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn ìrìn wo ló rìn, kí ló ti jẹ́ tẹ́lẹ̀, ọwọ́ wo ló wá kú sí, iṣẹ́ wo ló wá gbélé ayé ṣe? Á sọ díẹ̀ nípa ẹ̀ fúnra ara wa. Ọlọ́run dákun jẹ́ ó ṣe wá láǹfààní. Àwa náà tá ń wí, Ọlọ́run dákun ṣàyọ̀dá wíwí ẹ̀ fáwa náà. Bá a bá wá wí tán, àtàwa àtẹ̀yìn náà tẹ̀ ń gbọ́ wa, Ọlọ́run jẹ́ kí ìtàn àwọn wọ̀nyí kó lápá lára ẹnìkọ̀ọ̀kan wa, nítorí bá a ṣe ń wí, à ń fẹ́ kí kó lápá lára wa ni. Bá a bá sọ̀rọ̀ wọn, kó jẹ́ àríkọ́ṣe fún wa ni. Àwọn khulafa òun, àwọn tí wọ́n ró ilé lẹ́yìn àní Muhammad, wa hum qudwatun fil khair, àwọn láà máa tẹ̀lé láàfin máa ṣe nǹkan. Lọ́n jẹ́ wọn lápá lára tiwa náà. Jama'a tara ń pè ní Umar ibn al-Khattab radiyallahu ta'ala anhu. Òun ni Umar ibn al-Khattab bin Nufayl bin Abdul Uzza bin Riyah bin Abdullah bin Muql bin Ruza' bin Uday bin Ka'b bin Lu. ويلتقي مع رسول الله صلى الله عليه وسلم في الجد الثامن. Orúkọ Umar nìyẹn, Umar bin Khattab là ń pè, bin Nufayl bin Abdul Uzza, orúkọ ẹ̀ nìyẹn. Títí wá lọ jásíbì kan, àwọn aláàfáà ń jẹ́ kó yé wa wípé bá a bá ka bàbá ńlá ní Muhammad mẹ́jọ, tá a bá wá ka bàbá ńlá Umar mẹ́jọ, wọ́n pàdéra wọn ni. Nù bàbá ńlá kẹjọ ni àní Muhammad pẹ̀lú Umar wọ́n pàdéra wọn radiyallahu ta'ala anhu. Ìyá ẹ̀ máa ń jẹ́ Hamtama bintu Hisham bin Mughira, àbí àwọn ẹlòmíín pè é ní Hamtama bintu Hashim bin Mughira. Ìyá ẹ̀ ní máa ń jẹ́ bẹ́ẹ̀ radiyallahu ta'ala an abi an Umar bin Khattab. Umar bin Khattab wọ́n bí nílùú Maka ní lẹ́yìn ọdún kan tá à ń pè ní Amul Fil, lẹ́yìn ọdún kan tá à ń pè ní Amul Fil. Àwọn àfáàfin yé wa wípé wọ́n bí àní Muhammad ọdún 13 kó tó wá bí Umar. Wọ́n bí àní Muhammad sallallahu alayhi wa sallam ọdún 13 Wọ́n tó wá bí Umar. Eléyìí ń já sí wípé Anabi Muhammad sallallahu alayhi wa sallam yóò máa ju Umar lọ ní ọdún 13 bẹ́ẹ̀. Ìkẹ́ Ọlọ́run àti Ọlọ́run kó máa bá Umar àti gbogbo àwọn sàábé. Ìyẹn nípa ní Muhammad sallallahu alayhi wa sallam ó ju Umar lọ ní ọdún 13. Umar ibn Khattab ẹnìkan ni tó jẹ́ wípé a lè sọ̀rọ̀ rẹ̀ nípa bọ́lọ́hun ṣe dá a sí, káwa náà bá wá fojú inú wò ó, báwo làwọn eléyìí ṣe wá rí. À á sọ̀rọ̀ wọn nípa bọ́lọ́hun ṣe ṣẹ̀dá wọn sí, khuluqan wa khilqan. À á sọ̀rọ̀ wọn nípa bọ́lọ́hun ṣe ṣẹ̀dá wọn sí àti ìwà wọn tí wọ́n ní àti súra wọn. Ṣe wá rí súra Umar bin Khattab? Fahuwa yamilu ila adamiyyul lawn. Bá a bá wo ìṣẹ̀dá Umar bin Khattab, a rí wípé kìí ṣe èèyàn funfun tá a fi dá a mọ̀ pé èèyàn funfun ní tára rẹ̀ funfun, kìí ṣe òyìnbó tó funfun lára, kìí sì ṣe èèyàn dúdú tí a mọ̀ pé èèyàn dúdú ní tára rẹ̀ dúdú díẹ̀, kìí ṣe èèyàn bẹ́ẹ̀, kìí tí ṣe èèyàn pípa, kìí ṣe èèyàn tó kìí ṣe ẹni pípa, èèyàn mímọ́ tí ó pọ́n hò bí epo, kìí ṣe èèyàn bẹ́ẹ̀. Gbogbo àwọn kólọ̀ ta kàyí pátá ní ń bẹ lára Umar ibn Khattab. Kìí ṣe èèyàn dúdú, kìí ṣe èèyàn tí pípa, kìí sì ṣe èèyàn funfun, radiyallahu ta'ala anhu. Wa huwa tawilun. Ọlọ́run wá dá Umar, bá a bá fẹ́ wò ó dáadáa nù táwọn afáà ṣe lálàyé, èèyàn gúngùn ni, ẹni tó kíra ni tó sì gúngún. Ba'idun ma bayna mankibayhi. Kọ́dà àwọn afáà ròyìn rẹ̀ pé tó bá dúró báyìí, bá àyà rẹ̀ fẹ̀, ó kún lára, ibà ara rẹ̀ fẹ̀, ó tóbi, èèyàn jẹun ní tó jẹ́ pé bí yàn bá rí yóò ní bẹ̀rù. Bí yàn bá rí Umaru ní dúró, ìyẹn gbọ́dọ̀ bẹ̀rù kaná. Ṣe é mọ Ọlọ́run bó bá fẹ́ ṣe nǹkan máa ń ṣàṣeṣe, máa ń ṣàṣepé ẹ̀ ni. Bọ́lọ́run bá ṣe ń lọ bìkan, ibi tí ń lọ ní ń lọ. Gbàtọ́ lọ́wọ́ bá rán ànábì wá, ó wá kó àwọn wọ̀nyí fi jẹ́ irin iṣẹ́ fani Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí bá a ṣe ń ròyìn ẹ̀, ó kì í lára. Kọ́dà wọn ní tó bá bu lọ́wọ́, ó bá fún lọ́wọ́, ó sì mọ pé ó fìyàn lọ́wọ́, ó fìyàn lọ́wọ́. Àwọn igbá àyà rẹ̀ fẹ̀, ó sì gùn, ó wà jẹun dúró. Wọn náà bá rí àwọn ọmọ ìgbéyàwó wa ń dúró. Jahuri Yusuf, bó bá kígbe, tó bá sọ̀rọ̀ níbi tí èèyàn gbé wà, ilẹ̀ ó sì máa mì, ó sì máa mọ̀ wípé à èèyàn ń sọ̀rọ̀ lóòótọ́. Ibi ìbẹ̀rù, ibi agbára tọ́lọ̀ ń fún Umar. Ó wáyé nu hadith kan lẹ́dẹ̀ rawahu Shu'aib al-Arnaut fi takhrij al-Musnad. Wọ́n ní pé ya onígbà ní Muhammad sọ báyìí pé ya Umar, innaka rajulun qawi, la tuzahimu al-hajar fatu'dhi ad-da'if. Ọ̀rọ̀ níbi sọ fún Umar njọ́ kan báyìí pé ya Umar, anta rajulun qawi, ìwọ abọ́lọ́hún ṣe dá èyí, Ọlọ́run dá ẹ̀ tí alágbára yẹn nìyẹn, agbára rẹ̀ pọ̀, la tuzahimu al-hajar. Àsìkò táwọn èèyàn ń lọ fẹnu pa hajarul aswad tí wọ́n máa ń ṣe tàwáàfù, wọ́n máa lọ lásìkò náà, ṣe sùúrù díẹ̀, tọ́lágbára rẹ̀ pọ̀, fatu'dhi ad-da'if. Bó o bá mágbára tọ́lọ́hún bá fún ẹ̀yìn ló bá fi lọ tàwáàfù lásìkò tá à ń wí, ó da àwọn tí wọn lágbára, ó dà wọ́n láàmú. Eléyìí ń jásí wípé alágbára ni Umar ibn Khattab radiyallahu ta'ala anhu. Ṣé wàá rí sàhábí tá à ń pè ní Umar ibn Khattab, min asharatil mubashirina bil janna. Àwọn ẹnìkan bẹ tó jẹ́ wípé Ọlọ́run ò ní béèrè iṣẹ́ wọn lálẹ́ kìí ọmọ wọ́n máa lọ àlùjánnà ní tààrà. Umar ibn Khattab ń bẹ nù wọn, min asharatil mubashirina bil janna, ń bẹ nù àwọn èèyàn 10 tọ́jà níbi kọ́kọ́ kà wípé wọ́n ń wọ àlùjánnà ẹ̀ jẹ́ pé wọ́n béèrè iṣẹ́ wọn. Allahu akbar. Umar ibn Khattab ń bẹ nù àwọn asharatil mubashirina bil janna. Àwọn tààrà ń pè ní asharatil mubashirina bil janna, àwọn tí wọ́n ti gbàwé ẹ̀rí láti ilé ayé pé wọ́n ń wọ àlùjánnà láì má jẹ́ bọ́lá òun béèrè nǹkan kan lọ́wọ́ wọn. Umar ń bẹ nù wọn. Nínú wọn ni Abubakar, nínú wọn ni Uthman, nínú wọn ni Ali, nínú wọn ni Abdulrahman ibn Auf, Abu Ubaidah ibn Amir ibn Jarrah, nínú wọn ni Sa'ad, Wa Sa'id, nínú àwọn Talhat bin Ubaydallah, àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú àwọn ashratu mubashirina, nínú wọn ni Sa'd, nínú wọn ni Sa'id, nínú àwọn ashratu mubashirina bil janna ni Umar náà bẹ nínú àwọn mẹ́wàá náà, radiyallahu ridwanullahi ala ashabi rasulillah ajma'in. Umar ta tún wí min khulafa'i rashidin, thani khalifatu rasulillah aw thani khalifatu rasulillah sallallahu alaihi wasallam min ba'di Abi Bakr. Àwọn tí wọ́n rólé lẹ́yìn Ànábì Muhammad yẹn, òun ní ń bẹ ní ipò kejì nígbà tí Ànábì kú tán. Àwọn ẹnìkan wọ́n ní wọ́n gbé Islam mú, àwọn nìkan wọ́n dúró, wọ́n ní Islam ò ní bàjẹ́ nígbà tí Ànábì Muhammad kú sallallahu alaihi wasallam. Ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ gboyè òun ni Abubakar, ẹni tó tẹ̀lé òun ni Umar bin Khattab radiyallahu ta'ala anhu. Òun ló gboyè lẹ́yìn Abubakar, òun ní ń ṣọ́ ilé kalẹ̀ fún Abubakar lẹ́yìn ìgbà tí Abubakar kú tán, ridwanullahi ala ashabi rasulillahi ajma'in. Ìyẹn ni wípé òun náà ń bẹnu àwọn tí wọ́n rólé títún bẹnu ipò kejì lẹ́yìn Abubakar Siddiq radiyallahu ta'ala anhu. Wa huwa ahabbu an-nasi ila rasulillah min ba'di Abi Bakr. Torí wọ́n béèrè lọ́dọ̀ àní Muhammad sallallahu alayhi wa sallam, ta ló nífẹ̀ẹ́ jù sí jù? Àní Muhammad ní Abubakar ni, lẹ́yìn ẹni Umar ridwanullahi ala ashabi rasulillahi ajma'in. Umar ń bẹnu àwọn tí àní Muhammad nífẹ̀ẹ́ sí jù, ahabbu nasi ila rasulillah, ẹni tí Ànábì nífẹ̀ẹ́ sí jù ni. Sẹ́yìn náà mọ̀, ẹni tí Ànábì Muhammad bá nífẹ̀ẹ́ sí jù, ẹni ire ni, àwọn èèyàn dáadáa nìyẹn. Ànábì ní ẹni tó nífẹ̀ẹ́ sí jù lọ jù, òun ni Abubakar, lẹ́yìn ẹni Umar radiyallahu ta'ala anhu. Ó sì wá nù riwaya ní Aisha radiyallahu ta'ala anhum ajma'in. Nínú orí tí Ọlọ́run bá ṣe fún Abubakar, Umar bin Khattab radiyallahu ta'ala anhu, annahu iza salaka fajjan salaka fajjan salaka shaytanu ghayra fajjihi. Tí Umar bá jáde, tí bá ń lọ bìkan, àbó jókòó síbì kan, àbó mú ọ̀nà kan ló kọrí síbẹ̀ ní lọ, tí Ṣètánì bá ń bọ̀ wá, tó bá rí pé Umar ń bọ̀, Umar máa ń yà, Ṣètánì máa ń yà ni, ẹ máa ń yà fún Umar radiyallahu ta'ala anhu. Ìyẹn ni wípé ìṣètánì, bí Ọlọ́run ṣe dáa tó, bó ṣe lágbára tó, kò tó bẹ́ẹ̀ kó pàdé Umar lọ́nà. Náà ni Ànábì fi sọ wípé fún Umar, Ànábì fi sọ fún Umar pé la anna shaytana salaka fajjan, la anna Umar salaka fajjan, la salaka shaytan fajjan ghayra fajjihi. Tí Ṣètánì bá gbé ọ̀nà kan tí bá ń bọ̀, tí Umar bá wá ń bọ̀ lọ́nà náà, tí Ṣètánì bá wá rí wípé Umar ní ń bọ̀ yìí o, Ṣètánì ó yà ni, kò ní pàdé Umar radiyallahu ta'ala an ashabi rasulillahi ajma'in. Inú àwọn oore tí Ọlọ́run ọba tó ṣe fún Umar bin Khattab tá a fi dá Umar bin Khattab mọ̀, annahu wafaqa alwahyi. Inú tí Ọlọ́run ọba tó ṣe fún Umar tá a fi dá a mọ̀, tá a fi mọ̀ wípé àwọn ẹni ire lọ́dọ̀ Ọlọ́run, nínú wípé tó Umar bá sọ̀rọ̀ kan, Ọlọ́run máa ń gbà pé ohun tó sọ ni Umar, èmi náà fàṣẹ sí. Tí Umar bá sọ̀rọ̀ kan nínú Islam àbí ṣáwúrà kan fani Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run máa ń sọ láti sámà lọ́hùn pé ohun tí Umar sọ, èmi Ọlọ́run ọba farama, èmi náà fọwọ́ lé bẹ́ẹ̀. Náà ni ó fi wáyé nu ọ̀rọ̀ àní Muhammad sallallahu alayhi wa sallam fi ma rawahu al-Bukhari, qala Umar wafaqtu rabbi fi thalath, qultu law ittakhadhta min maqami Ibrahim musalla, fanazalat fattakhidhu min maqami Ibrahim musalla. Umar sọ ńjọ́ kan wípé mo ṣe kòńgẹ́ Ọlọ́run mi ní ọ̀nà mẹ́ta, mo ṣe kòńgẹ́ Ọlọ́run mi, mo sọ̀rọ̀ kan nínú Islam, Ọlọ́run náà fọwọ́ sí bẹ́ẹ̀ ní ọ̀nà mẹ́ta. Àkọ́kọ́ ń bẹ̀, nígbà tí a ní Muhammad lọ sí Maka, tó lọ ṣe umura, tó ṣe hajj, tó fẹ́ tó ti ń tàwáàfù, nígbà tí a ní Muhammad tàwáàfù tán, Umar sọ fún àní Muhammad wípé ya Rasulallah, ala nattakhidhu min maqami Ibrahim musalla, ǹjẹ́ àní kí o lẹ́yìn maqami Ibrahim, káwa náà ṣe sùjáda méjì kan bì, káyọ̀ náfìlà méjì ń bì. Al-Qur'ani sì sọ̀kalẹ̀ èyí jẹ́rìí sí ohun tí Umaru sọ pé àní Muhammad, ohun tí Umaru sọ ṣé bẹ́ẹ̀, wattakhidhu min maqami Ibrahim musalla, ẹ̀yọ̀ náfìlà rákà méjì ń bí maqami Ibrahim, láti jẹ́rìí sí ohun tí Umaru sọ radiyallahu ta'ala anhu.
Bẹ́ẹ̀ náà tún ni nígbà tí àwọn ìyàwó àní Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n ń ṣètè lẹ́yìn ànábì lérí pé ànábì fẹ́ fẹ́ yàwó kan, kò fẹ́ fẹ́ yàwó kan. Àwọn ìyàwó ànábì Muhammad wọ́n wá ń gbàjọ, wọ́n ń ṣe ète kan. Umaru wa gbọ́, Umaru wa ń sọ fún àwọn ìyàwó ànábì wípé ẹ mà ní ẹ ń ṣètè lẹ́yìn ànábì Muhammad, ẹ mà ní pé tó bá wù Ọlọ́run ó lè fẹ́ ìyàwó mi fún tí ó lóore jù yín lọ, tí ó wúlò jù yín lọ, tí ó ṣe mọ́ndíà jù yín lọ, tí ó lálùbáríkà jù yín lọ. Ọlọ́run ló ń fọwọ́ sí bẹ́ẹ̀. Ọlọ́run wá sọ àyà kalẹ̀, ó fi jẹ́rìí sí ohun tí Umar ibn Khattab sọ fún àní Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ náà tún ni fi asra Badr, nígbà tí àní Muhammad jagun Badr, tí ó pe Abubakar, ó pe Umar náà, ní wọ́n ń béèrè lọ́dọ̀ wọn wípé báwo láti ṣe àwọn tá a múnú ogun yìí nú àwọn ẹrú wọ̀nyí, kí ni ká ti ṣe wọ́n? Ká pa wọ́n ni àbí ká gba nǹkan lọ́wọ́ wọn, ká sọ wọ́n dẹrú, àbí kí ni ká ti ṣe fún wọn? Abubakar sọ fún àní Muhammad sallallahu alayhi wa sallam, ẹ jẹ́ á gba nǹkan lọ́wọ́ wọn ká fi wọ́n lẹ̀ kán máa lọ. Umar òun dáhùn, ó ní bẹ́ẹ̀ kọ́ láṣẹ àní Muhammad sallallahu alayhi wa sallam, ẹ jẹ́ ká mú àwọn kan nú wọn ká pa wọ́n, àwọn kan bẹ́ nú wọn bẹ̀, ẹ jẹ́ ká pa wọ́n, ẹ má jẹ́ kí wọ́n máa kú láyé. Ọlọ́run náà ló fọwọ́ sí fún Abubakar, fún Umar radiyallahu ta'ala anhu. Ṣáwúrà tí Umar sọ fún àní Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run ló ń gbà wọlé. Àwọn kan wà ń bẹ, á pa wọ́n ni, àní fi wọ́n lẹ̀. Ànábì bá pa àwọn kan fa àwọn kan lẹ̀ radiyallahu ta'ala an Umar ibn Khattab. Umar ibn Khattab ó ní àwọn alàjẹ́ tó jẹ́ wípé a fi máa ń kí Umar inú ẹ̀ ní Al-Faruq. A máa ń pe Umar ní Al-Faruq. Bọ́bá wù yín ẹ lè pè é ní Faruq, bọ́bá tún wù yín ẹ lè pè é ní Abu Hafs, bọ́bá tún wù yín ẹ tún lè pè é ní kíni, Amirul Mu'minin radiyallahu ta'ala anhu. Àwọn orúkọ tí wọ́n fi dá Umar mọ̀ nìyẹn radiyallahu ta'ala anhu. Al-Faruq wọ́n máa ń pè é bẹ́ẹ̀ li'annahu yufarriq bayna al-haqq wal-batil, torí ẹnìkan ni tó jẹ́ wípé ń máa ń ṣe ìyàtọ̀ láti ìgbà tó ti wọnú Islam, ìyàtọ̀ ń bẹ láàrin dúdú àti funfun. Láti ìgbà tí Umar ti wọnú Islam, òótọ́ ó hàn láàrin irọ́. Ànábì fi sọ ní Al-Faruq. Ànábì wọ́n tún máa ń pè ní Abu Hafs nítorí pé ó ní jẹ́ àkíyàn, ó gbóláyà, kò bẹ̀rù kankan, kò bẹ̀rù kankan. Bẹ́ẹ̀ náà tún yá tó máa ń pè ní Amirul Mu'minin, Amirul Mu'minin, ọba àwọn àmàlẹ́, nítorí pé kí ni òun náà jẹ́ athani al-khalifatu athani khulafa ar-rashidin, òun ló jẹ́ khalifatu kejì ní ẹ̀yìn Abubakar Siddiq radiyallahu ta'ala anhum ajma'in. Abubakar Umar bin Khattab ó ní àwọn ìyàwó, ó fẹ́ ìyàwó lóríṣiríṣi. Inú àwọn ìyàwó ẹ̀ ní Zainab bintu Maz'un, inú ìyàwó ẹ̀ tún ní Jamilatu bintu Abi al-Aqla, inú ìyàwó ẹ̀ tún ní Umm Kulthum bintu Ali. Inú àwọn ó tún bí àwọn ọmọ lóríṣiríṣi. Inú àwọn ọmọ ẹ̀ ní Asim, inú àwọn ọmọ ẹ̀ tún ní Iyad wa Ruqayya wa Abdullah wa Hafsa wa Zainab wa Hafsa wa Fatima wa Zayd, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣi. Àwọn ọmọ rẹ̀ ń tó bí ọmọ 15 tí Umar ibn Khattab ní. Ọlọ́run dákun, ìṣe àwọn kìíní, àwọn ṣe àwọn sàábì ànẹ́bì, Ọlọ́run dákun má ṣe fi sí ara tiwa náà. Ìrìn ẹsẹ̀ wọn, Ọlọ́run dákun jẹ́ kó wà ní ìrìn ẹsẹ̀ kó wà lẹ́sẹ̀ tiwa náà. Aqulu ma tasma'un wa astaghfirullaha li wa lakum wa lisa'il muslimina min kulli dhanb. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin. Wassalatu wassalamu ala sayyidina wa nabiyyina Muhammadin صلى الله عليه وعلى آله وأصحابه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run ọba àlekè ọlá, ọba tó ní gbogbo oore lọ́wọ́. Ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa bẹ fani Muhammadu Madina. Adápadà orí àsàlátù Ọlọ́run dákun kó fi ṣe ìkẹ́, kó fi ṣe ìgẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Àtúkùtà ń bá ọ̀rọ̀ sàbí ànábì bọ̀ tí a ń pè ní Umar ibn Khattab, tí ń jẹ́ khalifatu kejì lẹ́yìn Abubakar. Umar tá a wí àti sọ ń pa rẹ̀ fúnra wa, àti ṣàlàyé ẹ̀ bó ṣe jẹ́. Umar tá a tún wí, ó ní àwọn àdíyà kan tó ti ń bá bọ̀ wá kó tó di pé ń wọnú Islam. Ó sì wá ní àwọn àdíyà kan, àwọn ìṣẹ̀lẹ̀ kan, àwọn ìṣesí kan tó tún ṣẹlẹ̀ sí nígbà tó tún wọnú Islam. Ó ní àwọn ìwà kan tí máa ń hù kó tó gba Islam. Nígbà tó tún wá gba Islam náà, ó tún ní àwọn ìwà kan. Inú ìwà tí a máa Umar sí kó tó di pé ń bọ́ sí Islam, tí ń gbà fàfà ní Muhammad sallallahu alayhi wa sallam, aṣuja akínyàn ni wọ́n mọ̀ nílùú Maka. Ó burú, ó sì gbóná. Àwọn ìwà wọ̀nyí ó kọ́ lọ́ra bàbá ẹ̀ torí bàbá ẹ̀ burú, tá à ń pè ní Khattab. Ó burú, Khattab bin Nufayl. Bàbá ẹ̀ burú, Umar náà sì wá burú, ó ń jẹ́ akínyàn, akínyàn ní Umar. Ó tún da ẹran rí. Ṣàmẹ́ni tó bá ti da ẹran ó gbọ́dọ̀ burú. Ó da ẹran fún bàbá ẹ̀, ó tún da ẹran fún àwọn àbúrò bàbá ẹ̀ àtàwọn bàbá ẹ̀gbọ́n bàbá ẹ̀, ó da ẹran fún wọn. Umaru tó jẹ́ nìkan tó jẹ́ yí pé tí nǹkan bá dàrú ń lu Maka àbí aáwọ̀ ń bẹ láàrin mọ̀lẹ́bí kan sí mọ̀lẹ́bí kan, Umaru náà máa rán síbẹ̀. Wa kana safiru Quraysh, òun ni Quraysh máa ránṣẹ́ pé kó lọ ṣe àtúnṣe. Ó lè jẹ́ láàrin ìlú kan sí ìlú kan, ó lè jẹ́ láàrin ẹbí kan sí ẹbí kan. Umaru ni àwọn Quraysh máa rán pé kó lọ ṣàtúnṣe. Ohun tó bá sì wá mú bẹ̀, àwọn Quraysh máa ń gbàgbọ́, wọ́n máa fi ń ṣiṣẹ́ ṣe. Wa kana qabla al-Islam aduwwu, kó tó di pé Islam ń gbàfà fún Islam, Umaru ọ̀tá Islam ni, wal-iyadhu billah. Kọ́lọ́n tó wá wọ̀ ẹ́ mọ́, ọ̀tá rẹ̀ ó lágbára fún Islam. Kódà ó sọ débi wípé tí ó lọ bá àwọn bànú àwọn Abdul Manaf, ń sọ fún wọn wípé òun ṣetán láti fẹ̀mí òun kalẹ̀ kí bànú àwọn Abdul Manaf, àwọn bànú Hashim, òun ṣetán láti fẹ̀mí òun kalẹ̀ kí wọ́n pa òun nítorí pé kánábì fi ẹ̀sìn tí ń ṣe ni kó fi lẹ̀. Lẹ́yìn ìgbà tí ò bá ti lè rí bẹ́ẹ̀, òun ò ní fani Muhammad sallallahu alayhi wa sallam. Anabi ṣe wá ń bẹ Ọlọ́run, anabi wá ń bẹ Ọlọ́run pé Ọlọ́run dákun, jẹ́ kí Ìsìláàmù ga, jẹ́ kí Ìsìláàmù lágbára látara àwọn èèyàn méjì. Allahumma a'izz al-Islam bi ahadi Umarayn, Umar ibn Khattab wa Amr ibn Hisham. Ohun tá àdúrà máa tá ni mo máa ń ṣe ní àdúrà yẹn bí Ọlọ́run wò, dẹ́kun jẹ́ kí Ìsìláàmù ìborí, jẹ́ kó lágbára látara àwọn èèyàn méjì kan, Umar ibn Khattab wa Amr ibn Hisham tí ń jẹ́ Abu Jahl. Àmọ́ ìta níbi ń fẹ́ jù ní Umar ibn Khattab radiyallahu ta'ala anhu. Ọlọ́run sì gbàdúrà náà bẹ́ẹ̀. Ǹjẹ́ Umar ó jẹ́ nìkan tó jẹ́ pé ọ̀tá Ìsìláàmù ní tẹ́lẹ̀, kọ́lọ́run tó wá fi ọ̀nà hàn. Wa kana qad ta'allama al-qira'a wal-kitaba, ó sì máa kéwú kọ, ó máa kà, torí àwọn ìran Lárúbáwá wọn yìí máa kéwú, wọn kì í máa wé. Ìwọn lànà bíbí sọnù hadisi kan wípé nahnu qawmun ummi la naktubu wala naqra wala nahsub. Àwọn ẹ̀dá kan lọ́lọ́run ṣe wá pé àwa àmá kéwú kà, a sì máa wé kọ, a sì máa nǹkan kọ, àmá kà, a sì máa kà. Bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe ìran Lárúbáwá, wọ́n sì kú bẹ́ẹ̀ lé nínà, àfi díẹ̀ díẹ̀ nu wọn ti ń yọrí, àti díẹ̀ díẹ̀ nu wọn ti ń yọrí. Ìjọ kan ni wọ́n mọ̀wé títí di ní iná, ó tún kù lára wọn. Lọ́run dákun má ṣe ṣàánú wa. Ǹjẹ́ Umar ó kàwé, ó mọ̀wé, ó sì mọ nǹkan, ó rí di nǹkan. Onú tá a fi ma Umar ní radiyallahu ta'ala kó tó di pé ń di Muslim. Wa kana ya'budu al-asnam. Nínú tó tún máa ń ṣe kó tó di pé ń gbà fàfà ní Muhammad, ẹbọ ni. Àwọn Uzza wàláta Gbogbo àwọn ẹ̀ṣẹ̀, àwọn ẹbọ yẹn ni Umaru ṣe kó tó di pé ń gbàfà fún ani Muhammad sallallahu alayhi wa sallam. Àmọ́ ńgbà tó wá gbàfà fún ani Muhammad ńkọ́, ńgbà tó wá di ẹni Ọlọ́run tó gbàfà fún ani Muhammad, kana shujaa. Akínà ò tó kù lọ́rọ̀ Umar bin Khattab radiyallahu ta'ala anhu, kana shujaa, ó tún jalaki bẹ́ẹ̀. Akin débi wípé nígbà tó wá gba Islam, kò sẹ́nìkan lásìkò náà tó lè sọ wípé òun gba Islam, kò sẹ́nìkan tó lè gbóhùn sókè. Umaru ń bẹnu àwọn tó gbóhùn sókè wípé èmi ò máa gba Islam gbọ́, láyìí má ṣe wípé à ń gbé pamọ́. Bẹ́ẹ̀ náà nígbà tí Umaru gba Islam tán, tí Ànábì wá kúrò nílùú Maka lọ sílùú Madina, àsìkò náà lọ́hùn kò sẹ́nìkan tó lè gbérí sókè yóò sọ wípé òun lọ sílùú Madina, òun sá pẹ̀lú ẹ̀sìn òun, kò sólúwẹ̀. Kọ́dà ní Muhammad sallallahu alayhi wa sallam tó fi sá kúrò nílùú Maka lọ lùú Madina, kò jẹ́ kẹ́nìkan ó gbọ́, kò jẹ́ kẹ́nìkan ó mọ̀. Àmọ́ Umar nígbà tó gba Islam, ó gbé sókè ni, ó sọ fún gbogbo àwọn ará Maka pé mo ti gba Islam o, mo sì tún wá ń lọ sílùú Madina báyìí láti lọ bá ní Muhammad. Ó wá bọ́ sílùú Kaaba, ó wá bọ́ sínú Kaaba, ó wá pèpè, ó ní ẹ gbọ́ o, ẹ̀yin Kòréṣì, ẹ̀yin Kòréṣì, ẹ gbọ́ o, mo ti gbàfà fani Muhammad sallallahu alayhi wa sallam, mo sì tún wá múra báyìí, mo ń lọ sílùú Maka, mo ń lọ sílùú Madina láti lọ kún àní Muhammad. Ẹni tí bàbá ẹ̀ bá bí dáadáa, ẹni tí ń fẹ́ kí àwọn ọmọ tòun di ọmọ òrukàn lẹ́yìn òun, kí wọ́n tẹ̀lé òun lẹ́yìn òkè, kí wọ́n bá òun lẹ́yìn òkè. Ẹni tó bá tó bẹ́ẹ̀ kó bá òun lẹ́yìn òkè, kó dá òun dúró pé kóun má lọ Madina, kóun lọ bá ní Muhammad. Kò sẹ́nìkan tó lè wá dáhùn. Umaru jáde kó ń lo Maka lọ sílùú Madina, kò sẹ́nìkan tó dá dúró, kò sẹ́nìkan tó lè fọhùn níbi akin tí Umar ibn Khattab ní radiyallahu ta'ala anhu. Kana adilan, nígbà tí Umaru gba Ìsìláàmù tán, kana adilan, ó ṣe déédéé, ó ṣẹ̀tọ́, ó dúró dáadáa. Kọ́dà ńjọ́ kan, àwọn mọ̀lọ́ba ìlú Rome wọ́n rán òjíṣẹ́ kan wá fún Umar bin Khattab radiyallahu ta'ala anhu. Nígbà tí òjíṣẹ́ náà dé lu Madina, ń béèrè ńbo ni Umar wà tí ń jẹ́ ọba ìmàlẹ́, ńbo ni Umar wà. Nígbà tí wàá lọ rí Umar, ó bá alábẹ́ igi kan tó jókòó tó sùn. Ó wá jẹ́ kàyéfì fún òjíṣẹ́ tí ọba Rúmù ránṣẹ́ tó ránṣẹ́ ní wọ́n ń sọ wí fún Umar. Nígbà tó rí Umar, ó ní ya Umar, hakamta fa'adalta fa'amanta fanimta. Lóòótọ́ ni òṣòótọ́, òṣòdodo láàrin àwọn tí ò ń darí, ó wá sùn, ó wá jẹ́ ní ìfọ̀kànbalẹ̀, ó wá sùn, ó wá sí ohun tí ń dẹ̀rùn bẹ́ẹ̀, kò sí ohun tí ń pa ẹ́ láyà, nítorí pé kí ni? Òṣòdodo, nítorí pé kí ni? Ẹni dáadáa ni ẹ́. Òjíṣẹ́ tí ọba Rúùmù rán wá, òun ní sọ bẹ́ẹ̀ fún Umar ibn Khattab radiyallahu ta'ala anhu. Inú òdodo tí Umar tó ní, ó jẹ́ wípé tí ó bá rán àwọn òjíṣẹ́ kan sí ìlú kan pé ẹ lọ jíṣẹ́, ẹ máa ń pe àwọn aráàlú náà wípé yóò sọ fún wọn wípé mo ti rán òjíṣẹ́ wá o, òjíṣẹ́ tí mo rán wá fún yín, mi ní kó wá jà yín lólè o, mi ní kó wá ṣèkà fún yín, mi sì ní kó wá gba àwọn owó yín, mi sì ní kó wá jẹ yín ní ṣòtákà àbí kó wá ṣe ohun tí ò dáa fún yín, mo ní kó wá ṣe òdodo fún yín ni. Bẹ́ẹ̀ nìkan bá wà bẹ́ẹ̀ nú yín tí àwọn tí mo rán wá wọ́n ti ṣe ohun tí ò dáa fún yín, ẹ jẹ́ kí n gbọ́. Ẹnìkan wá jáde nínú àárín àwọn èèyàn ń sọ wípé bẹ́ẹ̀ ni Umar, inú àwọn tó rán wá kan, ọ̀kan ti gbá mi létí rí. Lóòótọ́ Umar ní lóòótọ́ lóòótọ́ ló gbá ọ létí. Ta ló gbá ọ létí? Èèyàn báyìí, èèyàn báyìí ni. Wọ́n ní ẹ polú ẹ̀ wá. Wọ́n wá polú ẹ̀ wá níwájú Umar. Umar wọn sọ fún òǹtọ̀ wípé ìwọ náà gbá ojú ẹ̀. Òǹtọ̀ náà bá gbá àwọn òṣìṣẹ́ Umar níṣẹ́, ó gbá lójú, tí fi ń jẹ́ wípé Umar olódodo èèyàn ni, olódodo èèyàn ni. Ohun tá a fi mọ̀ wípé Umar tó jẹ́ olódodo èèyàn, yóò mọ tawliyati al-khilafa. Ẹnjọ́ tí Umar gba, ó gba khalifa lọ́dọ̀, tó gba khalifa lẹ́yìn ikú Abubakar Siddiq, ń sọ ńjọ́ náà wípé inni qad wullitu alaykum wa lastu bi khairikum wa fa in ra'aytumuni ala khairin aw ala haqqin fa'inuni wa in ra'aytumuni ala batilin fasaddiduni falqawiyyu minkum ad-da'if hatta akhudha haqqa lahu wad-da'ifu minkum al-qawi hatta akhudha haqqa minhu. Ohun tí Umar ibn Khattab sọ́njọ́ náà ní ẹjọ́ tí wọ́n gbé òye fún. Oníṣẹ́ rí mi o, mo ti jẹ oyè, wọ́n ti fún mi jẹ oyè báyìí, mo ti jẹ ọba lẹ́yìn lérí, mi sì wá ṣe ẹni tó lóore jù. Kì í ṣe wípé mo jẹ́ ẹni tí ó lóore jù lọ́dọ̀ Ọlọ́run, ẹni tó dáa jù lọ́dọ̀ Ọlọ́run, àbí ẹni tó dáa jù láàrin yín ni mo fi jẹ oyè kọ́. Ó wu Ọlọ́run ló fún mi jẹ oyè. Tẹ́ ẹ bá rí mi pé mo ń ṣe dáadáa, ẹ dákun, ẹ kún mi lọ́wọ́, ẹ dúró tì mí. Tẹ́ ẹ bá wá rí mi pé yìí ń ṣe lọ́nà tó dáa, ẹ dákun, ẹ bá ẹ yá ṣẹ́rí mi padà. Kẹ́sì lọ mọ̀ wípé ẹni tó lágbára nù yín ọ̀lẹ ní lọ́dọ̀ tèmi, ẹni tó lágbára nù yín ọ̀lẹ ní lọ́dọ̀ tèmi, tí ń fi gba ẹ̀tọ́ tó gbà lọ́dọ̀ ẹnìkan tí ń gbé fún ẹni tí ó lẹ̀. Bẹ́ẹ̀ náà ni ẹni tó lẹ̀ nù yín alágbára lọ́dọ̀ tèmi, títí ń fi gba ẹ̀tọ́ ẹ lọ́dọ̀ ẹni tí ó gba ẹ̀tọ́ lọ́wọ́ ẹ̀, ń fi dá fún, ń dá padà fún ẹni tí ó lẹ̀ nù yín. Ìyẹn ni wípé gbogbo yín ká asnanul musht, nǹkan kan náà ní lọ́dọ̀ mi, ìyìn sì ní jẹ́ yín ní tàkì, tí ń fi hàn wípé Umar bin Khattab radiyallahu ta'ala anhu olódodo èèyàn ni. Wa kana zahidan, lẹ́yìn ìgbà tí Umar ti gba Ìsìláàmù tán, kana zahidan, ẹnìkan ni tó sáfáyé, ẹnìkan tí ò kó ilé ayé mọ́, kò kó ilé ayé mọ́ yà. Tẹ́ ẹ bá rí Umar ń gbà mí, kọ́dà àwọn afá wọn sọ nínú tíra mi wípé ẹ kanu àwọn aṣọ Umar, ẹ kanu aṣọ ẹ níbi tó fi abẹ́rẹ́ fi rán. Àwọn àbòmíì wà tó fi abẹ́rẹ́ tó fi rán aṣọ ẹ̀, nítorí kíni? Ń sáfáyé, torí pé ń sáfáyé. Lọ́ọ̀ dákun, ṣe wá lẹ́ni tí ń bẹ̀rù Ọlọ́run, ṣe àwa náà lẹ́ni tí ń sá fún ayé, tí ń bẹ̀rù ayé. Ìbẹ̀rù ayé yìí ni ò ní kí yẹn má wọṣọ tó dáa, ìsáfáyé yìí ò ní kí yẹn má jẹun tó dáa, àmọ́ kó jẹ́ lérí ìtọ́lọ́run, kó jẹ́ lérí ìtàní Muhammad, kó sì ní ààlà, kó ní ààlà, kó má jẹ́ ní ihun tí ń kọjá ààlà, tí ń kọjá òfin Ọlọ́run. Lẹ́yìn eléyìí, Umar bin Khattab, a sọ nípa Ìsìláàmù ẹ̀, a sọ nípa Ìsìláàmù Umar bin Khattab. Umar bin Khattab ó gba Ìsìláàmù gbọ́, ó gba fàfà ní Muhammad sallallahu alayhi wa sallam. Níṣẹ́ bẹ́nu àwọn tó jẹ́ wípé wọ́n fi Ìsìláàmù hàn, wọ́n gbé lárugẹ. A'azzallahu al-Islam bí Umar bin Khattab radiyallahu ta'ala anhu. Látijọ́ tí Umar ti gba Islam náà ni Islam ti ga, náà ni Islam fi lágbára. Báwo ló ṣe tó fi gba Islam? Umar bin Khattab radiyallahu ta'ala anhu ó jáde ńjọ́ kan, ó lóun fẹ́ lọ pa ní Muhammad, ó lóun fẹ́ lọ pa níbikíbi tó bá wà, òun ó pa, nítorí àbùkù tó kó bá Abu Lahab àwọn Abu Jahl, nítorí àbùkù tó kó bá Abu Jahl, ó lóun ó pa Muhammad sallallahu alayhi wa sallam. Umar bá jáde. Nígbà tó jáde, ń lọ lérí ọ̀nà, ló bá pàdé ẹnìkan. Ẹni tó pàdé ìyá ń pè é Nu'aym. Ní wọ́n sọ fún yín pé ń bolo ń lọ Umar? Ó lóun fẹ́ lọ bá Muhammadu ni, èyí tó jẹ́ wípé ń bú ẹ̀sìn wa, tí ń bú àwọn òòṣà wa, tí ò jẹ́ ká gbádùn lù ú, tó sọ àyè, tó sọ kọ̀rẹ́ èṣù di ẹni tí ò mọ nǹkan kan, tó yà wá, tí ò jẹ́ ká gbọ́ra kò jẹ́ ká gbọ́ra wa yé, tó kó àbùkù bá Abu Jahal. Mo fẹ́ lọ bá, mo fẹ́ lọ bá, mo fẹ́ bẹ́ eré ẹ̀. Eléyìí wọ́n sọ fún mi pé à ó yá padà sílé. Nu'aym bin Abdullahi wọ́n sọ fún mi pé wàláhi laqad garratka nafsuk, à èyí tó ń ṣe yìí, ó ń dára ẹ láàmú ni, ó ń dára ẹ láàmú ni. Ó yá padà lọ lẹ́kọ̀ọ́ lọ tó lé ẹ ṣe. Àwọn àbúrò rẹ tí ń jọmọ bàbá ẹ tá à ń pè ní Fatima bintu Khattab, ó ti gbẹ̀sìn, òun pẹ̀lú ọkọ ẹ̀, òun pẹ̀lú ọkọ ẹ̀, wọ́n ti gba ẹ̀sìn. Ọkọ ẹ̀ tá à ń pè ní Sa'id bin Zayd, wọ́n ti gba ẹ̀sìn, wọ́n ti gba ẹ̀sìn lọ́dọ̀ àní Muhammad, àwọn náà ti dì malé. Umaru bá ní à lóòótọ́, ó bá ṣẹ́rí kó ń bẹ̀, ló bá mọ́nà ọkọ ìyá, ọkọ àbúrò ẹ̀ tá à ń pè ní Sa'id bin Zayd àti àbúrò ẹ̀ tá à ń pè ní Fatima bint Khattab, ó bá mọ́nà lé wọn. Nígbà tí ó délé wọn, ó bá wọn, wọ́n ń ka Kùránì lọ́wọ́, wọ́n ń ka àyà Kùránì. Umaru bá ń sọ fún Fatima yìí pé kí lẹ̀ ń ṣe ń bẹ̀? Wọ́n là ń ka Kùránì ni. Wọ́n bá ń tọrọ lọ́dọ̀ Umaru bá sọ fún wọn wípé ẹ gbé fún mi, ẹ gbé àyà Kùránì tẹ́ ń kà náà fún mi. Wọn fẹ́ dá lóhùn, ó bá ta wọn pa, ó gbé wọn bọ́lẹ̀, ó gbá Fatima tí ń jàbúrò rẹ̀, ó gbá lójú.
Bẹ́ẹ̀ náà ló tún gbé Sa'id bun Zayd, ó tún gbé òun náà bọ́lẹ̀. Ó fẹ́ gbàwé lọ́wọ́ wọn. Fatima bá sáré gbéwé ni. Ní wọn sọ, Fatima wọn sọ fún un pé Umar, ó lè fọwọ́ kan tákàndá tó ń wò yìí tí ń jẹ́ Alukurani àfi kó ṣàlùwàlá ná. Umar bá wí pé àlùwàlá kí lẹ́ ń pè bẹ́ẹ̀? Ó ṣe ìmọ́tótó ná, ó ṣe ìmọ́tótó fọlọ́run. Àníbi àwọn ó wáyé wípé Umar ó ṣàlùwàlá, wọn bá gbá Alukurani fún, ó wá kà á. Kí ló kà nù ẹ̀? Taha ma anzalna alayka alukur'an litashqa illa tadhkiratan liman yakhsha tanzilan mimman khalaqa al-ard was-samawati al-ula. Wọ́n bá kà á yà náà, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní lérò, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní jírò sí, ní fèrò sí pé ohun tó ń kà yìí kì í sọ̀rọ̀ lásán, ọ̀rọ̀ Ọlọ́run ni lóòótọ́. Èèyàn ò lè sọ ohun tí mo kà yìí. Dulluni haythu Muhammad. Bọ́rọ̀ bá rí bẹ́ẹ̀, ẹ mú mu ká lọ́dọ̀ àní Muhammad náà, ẹ mú mu ká lọ́dọ̀ ẹ̀. Mo fẹ́ lọ fọwọ́ mi sí rí ọwọ́ ẹ̀, mo fẹ́ gbà fà fún, mo fẹ́ gbà pọ̀ ànábì Ọlọ́run ni. Wọ́n bá gbé Umar, wọ́n bá síwájú, wọ́n bá lọ pàdé ńlẹ̀ Dar Arqam bin Abil Arqam. Ilé bẹ̀ ni wọ́n lọ pàdé àní Muhammad sallallahu alayhi wa sallam. Ló bá fi ọwọ́ ẹ̀ fi lé ọwọ́ àní Muhammad, lóní ashhadu an la ilaha illallah wa annaka Rasulullah. Ibẹ̀ ni Umar bá gbàfà fún àní Muhammad sallallahu alayhi wa sallam, ló fi di ìmàle sallallahu alayhi wa sallam. Wa radiyallahu ta'ala an khulafahi ar-rashidin. Ibẹ̀ ni Umar ó bá ṣe gba khalifa, ẹgbẹ́ ló ó ṣe gba Islam, òun náà bá di ìmàle. Lẹ́yìn ìgbà tó sì ti gba Islam tó di ìmàle yìí, Umar di àgbà ńlá, ọ̀gá ńlá nú Islam, ọ̀gá ńlá nú Islam. Ọlọ́run wá jẹ́ kí wíwọnú Islam Umar, Islam kò ní àlùbáríkà, Islam kò máa ga sí, Islam kò ní agbára. Lẹ́yìn ìgbà táni Muhammad wá kú tán, Umar tó jẹ́ khalifa tó Rasulillah, ó tún jẹ́ ọba lẹ́yìn àní Muhammad sallallahu alaihi, lẹ́yìn Abubakar Siddiq radiyallahu ta'ala anhu. Nígbà tó sì gba oyè, nígbà tí oyè bọ́wọ́ Umar bin Khattab, ó ṣe àtúnṣe púpọ̀ nínú Islam, nítorí pé Islam gbòòrò lásìkò ẹ̀. Ó ṣí Misra, ó tún ṣí àwọn ìlú kan lóríṣiríṣi, ó tún ṣí àwọn ìlú kan lóríṣiríṣi, ó sì ṣe àwọn àtúnṣe púpọ̀ nínú Islam. Ó ṣí Basra, ó sì yọ kọ́ọ́dí, ó sì yọ àwọn adájọ́ síbẹ̀ pé kí wọ́n máa ṣàmójútó ẹ̀sìn. Ó sì yí àwọn nǹkan kan pa àwọn nǹkan padà nínú Islam. Ó sì fètò ètò sínú Islam, nítorí pé àwọn ìlú Islam ti ní agbára, wọ́n ti pọ̀. Ìlú Islam ó ti ní agbára, ó ti pọ̀, ó nídìí àti tún àwọn nǹkan kan ṣe. Umaru bá tún àwọn nǹkan kan ṣe. Wattakaza dawawi, ó di wípé gbogbo àwọn tí wọ́n wà nínú Islam, ó bẹ̀rẹ̀ sí ní kọrúkọ wọn. Àwọn tó gba Islam ń kọrúkọ wọn, àwọn tí ó máa gba owó nínú Islam ń kọrúkọ wọn, àwọn ọ̀gá Islam, àwọn ọlọ́pàá ń kọrúkọ wọn. Wọ́n tún wá ṣètò owó, báwo la máa yọ owó gbà, báwo la máa ná owó, ń kọ gbogbo ẹ̀ lóríṣiríṣi. Ó ṣètò sínú àwọn kinní yẹn, nítorí pé kíni Islam ti pọ̀. Lẹ́yìn ìgbìyànjú àti iṣẹ́ tí Umaru ṣe nínú Islam, tó jẹ́ wípé àwọn ìsìlú Islam gbòòrò fi kún, àwọn ẹlòmíín wọnú Islam, àwọn nǹkan míì tó jẹ́ wípé kò sínú Islam tẹ́lẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní wọnú Islam torí pé Islam ti gbòòrò. Àwọn ẹlòmíín rò pọ̀ mọ́ àwọn ìmàle tó jẹ́ pé àmọ́ ohun tí wọ́n jẹ́ nínú àwọn ìlú Furus lóríṣiríṣi, wọ́n wọnú Islam. Àwọn kinní wọ̀nyí ó fa sábàbí ikú Umar bin Khattab. Umar ti kọ̀ lásìkò kan pé àwọn tí wọ́n gba Islam gbọ́, tí kí wọ̀nyí ṣe tọ́lọ́hún, kí wọ́n gbọ́dọ̀ wọnú ìlú Madina. Wọ́n ti fi sérí bẹ́ẹ̀, eré bẹ́ẹ̀ ni wọ́n ń bá a bọ̀. Ànábì wa gbà fún ẹnìkan tá à ń pè ní Lúùlù Abu Lu'lu al-Majusi. Ànábì gbà fún pé kó wọlú ìlú Madina. Nígbà tó wọnú ìlú Madina, Àṣé ète ló fẹ́ wá, ète ló fẹ́ wá, ó mú ète wá ni. Nígbà tí wọ́n sì gbà á, wọ́n gbà á pé láti wá ṣe iṣẹ́ àwọn nǹkan tó mọ̀ táwọn ìmàlẹ́ lè jàǹfààní ẹ̀ lára ẹ̀, kó wá ṣe, kó wá kọ́ àwọn ìmàlẹ́ ká jàǹfààní lára ẹ̀ ni. Iṣẹ́ la gbà á fún pé kó wá ṣe lu Madina. Àmọ́ ńgbà tí ń bọ̀ wá, ìbọ̀ wá ẹ̀, ìbọ̀ wá ète ní mú wá láti wá sí ká lu Madina ni. Abu Lu'lu al-Majusi nígbà tó wà lu Madina, ó wà ń bẹ̀, yín bá wọn ṣiṣẹ́, yín bá wọn ṣiṣẹ́, àwọn nǹkan tí wọ́n ran yín bá wọn ṣe, torí ẹni tó mọ iṣẹ́ ẹ̀rọ ni. Ẹ máa ń ṣe àwọn ẹ̀rọ púpọ̀ fún ọba tí ń jẹ́ Umar bin Khattab radiyallahu ta'ala anhu. Ó wá dijọ́ kan, Umar wá jáde lóun fẹ́ lọ kírun àsùbá fi sanati thalitha wal ishrun min hijra, fi sanati thalitha wal ishrun, ní ọdún 23 èyí tí àní Muhammad kú ní Maka lọ Madina. Nígbà tó di ọdún 23 náà ní kíní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ fún Umar bin Khattab radiyallahu anhu. Umar jáde lásùbà, ó fẹ́ lọ kírun. Nígbà tó kábàrà li salati al-fajr, ta'anahu sitta ta'anat. Abu Lu'lu al-Majusi ó wọnú sáfù, ó lọ gún Umar ní gúgú ọ̀nà mẹ́fà, ó gún lọ́nà mẹ́fà. Wa ta'ana ma'ahu 13 rajulan. Bẹ́ẹ̀ náà ló tún gún àwọn sàábì ànábì tó jẹ́ pé wọ́n ń kírun pẹ̀lú ẹ̀ tí wọ́n fẹ́ gbèjà Umar, ó tún gún àwọn náà bí èèyàn 13, èèyàn méje àbí èèyàn méje ló kú nù àwọn sàábì náà lérí ẹsẹ̀. Walamma aykhana bil maut, nígbà tóun náà rí wípé àrà tóun dá yìí ọwọ́ fẹ́ ba òun náà, ta'ana nafsahu wa mat, òun náà wá gún rẹ̀, òun náà parẹ́. Ba'da an qadama Abdurrahman ibn Auf liya umma an-nas. Nígbà tí ọ̀rọ̀ di bẹ́ẹ̀, Abdurrahman ibn Auf òun ṣáájú, ó kírun, ó parí ìrun tí Umar bẹ̀rẹ̀ ibn Khattab radiyallahu ta'ala anhu. Walamma afaqa sa'ala an itmamihi lis-salat. Nígbà tí wọ́n wá parí ìrun tán, Umar wá ń béèrè lọ́dọ̀ àwọn sàábì ẹ̀ pé ǹjẹ́ ẹ ti parí ìrun? Wọ́n làwọn ti parí ẹ̀. Abdurrahman ibn Auf ó ti kírun fún wa radiyallahu ta'ala an ashab rasulillah ajma'in. Thumma tawadda'a wa salla wa juruhuhu yanzil. Ìgbà yẹn tí Umar wá rí rẹ̀ díẹ̀, wá rí pé òun náà lálàáfíà díẹ̀, òun náà wá ṣàlùwàlá, ó wá kírun. Wastazana Aisha radiyallahu anha an tudfana ma'a Abi Bakr Siddiq. Nígbà tí Umar bin Khattab wọ́n bá a lọ, ni wọ́n bá a lọ bẹ́ẹ̀, kò lè bá a débi kan mọ́, torí ẹ̀jẹ̀ ti pọ̀ lára ẹ̀, torí ẹ̀jẹ̀ ti pọ̀ lára ẹ̀. Umar wá fi wá gbẹ̀mí mi. Gba tí omi mi gbẹ, Umar gbẹ̀mí mi tán, kó tó di pé gbẹ̀mí mi, ó ti tọrọ lọ Aisha wípé ó ti tọrọ wípé kí wọ́n sin òun sí ẹgbẹ́ àní Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n sì wá yọ̀ǹda fún pé kí wọ́n sin sí ẹgbẹ́ Abi Bakr Siddiq lẹ́gbẹ̀ẹ́ àní Muhammad. Òun ni àwọn ará Maka tó ń bá lọ Maka lẹ́nu, ẹ máa rí pé bẹ́ẹ̀ bá rà nàbí tán, ẹ rí pé Abubakar ló wà lẹ́gbẹ̀ẹ́, kẹtù wá rí Umar bin Khattab lẹ́gbẹ̀ẹ́ radiyallahu ala ashabi rasulillah ajma'in. Yìí wá jẹ́ ní ẹnu kan ní ohun tó ṣẹlẹ̀ fún Umar bin Khattab radiyallahu ta'ala anhu. Lọ́n dákun má ṣàṣàwá náà ní àwọn tí ó máa tẹ̀lé ìtẹ̀lé sunna ní Muhammad sallallahu alayhi wa sallam, àtàwọn tí ó máa tẹ̀lé ìlànà àwọn sàábì ànábì ridwanullahi alayhim ajma'in. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi ajma'in. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.